Kú ojúmọ́, a sì kí wa káàbọ̀ sí ọjọ́ kejì nínú oṣù kẹrin. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó rí òpin oṣù yìí láyọ̀ o.
Àmín.
Ọjọ́rú nínú oṣù kẹrin, orí ọ̀rọ̀ wa òun náà ni ẹ̀rí ìgboyà. Ibi kíkà wa, Jòhánù orí 9, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13. Jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a bẹ̀ ọ́ nínú àánú rẹ, fi ẹ̀mí ìgboyà rẹ sí wa lé ọkàn.
Àmín.
Tó bẹ́ẹ̀ ká lágbára láti borí ohun gbogbo.
Àmín.
Sí ògo orúkọ rẹ.
Àmín.
Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìhìnrere ti Jòhánù orí 9, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13. Wọ́n mú ẹni tí ojú rẹ̀ ti fọ́ rí wá sọ́dọ̀ àwọn Farisí. Ǹjẹ́ ọjọ́ ìsinmi lọ́jọ́ náà nígbà tí Jésù ṣe amọ̀ náà tí ó sì la ojú rẹ̀. Nítorí náà, àwọn Farisí pẹ̀lú tún bi í léèrè bí ó ti ṣe ríran. Ó sì wí fún wọn pé, ó fi amọ̀ lẹ ojú mi, mo sì wẹ̀, mo sì ríran. Nítorí náà, àwọn kan nínú àwọn Farisí wí pé, ọkùnrin yìí kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, nítorí tí kò pa ọjọ́ ìsinmi mọ́. Àwọn ẹlòmíràn wí pé, ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀ yóò ha ti ṣe lè ṣe irú iṣẹ́ àmì wọ̀nyí? Ìyípadà sì wà, ìyapa sì wà láàrin wọn. Nítorí náà, wọ́n sì tún wí fún afọ́jú náà pé, kí ni ìwọ wí nítorí rẹ̀, nítorí tí ó là ọ́ lójú? Ó sì wí pé, wòlíì ní í ṣe. Nítorí náà, àwọn Júù kò gbàgbọ́ nítorí rẹ̀ pé ojú rẹ̀ ti fọ́ rí àti pé ó sì tún ríran, títí wọ́n fi pe àwọn òbí ẹni tí ó là lójú. Wọ́n sì bi wọ́n léèrè wípé, èyí ni ọmọ yín, ẹni tí ẹ̀yin wípé a bí i ní afọ́jú. Èé ha ti ṣe tí ó ríran nísinsìnyí? Àwọn òbí rẹ̀ dá wọn lóhùn wípé, àwa mọ̀ pé ọmọ wa ni èyí àti pé a bí i ní afọ́jú. Ṣùgbọ́n bí ó ti ṣe ríran nísinsìnyí, àwa kò mọ̀, tàbí ẹni tí ó là á lójú, àwa kò mọ̀. Ẹni tí ó gbọ́njú ní í ṣe, ẹ bi í léèrè, yóò wí fún ara rẹ̀. Nǹkan wọ̀nyí ni àwọn òbí rẹ̀ sọ nítorí tí wọ́n bẹ̀rù àwọn Júù, nítorí tí àwọn Júù ti fi ohùn ṣọ̀kan pé bí ẹnìkan bá jẹ́wọ́ pé Kristi ní í ṣe, wọn ó yọ ọ́ kúrò nínú sinagogu. Nítorí èyí ni àwọn òbí rẹ̀ fi wí pé, ẹni tí ó gbọ́njú ní í ṣe, ẹ bi í léèrè. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ká sì lè bẹ̀rẹ̀ níbi ẹsẹ̀ tó parí yẹn. Ẹni tí ó gbọ́njú ní í ṣe, ẹ bi í léèrè. Àwọn òbí wọ̀nyí wọ́n fọgbọ́n sí. Èyí tó yẹ kán fi jẹ́rìí láti jẹ́rìí agbára Ọlọ́run, kán fi ẹ̀rí ìgboyà wọn hàn pé wàhálà àwọn àtijọ́ yìí ó dópin, kí wọ́n sì fi ayọ̀ ọkàn wọn hàn. Ìbẹ̀rù àwọn Farisí kò jẹ́ wọ́n lè sọ̀rọ̀. Wọ́n ti ọ̀rọ̀ náà padà sọ́dọ̀ arákùnrin tí a bí lé afọ́jú. Pé ó ti dàgbà tó, ó ti tójú bọ̀. Ìbá ṣe pé ó ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ tó kọjá ni, ààyè ó ti gbalé, yóò ti lọ máa dágbé. Ẹ bi léèrè fúnra rẹ̀ kó fúnra ẹ̀ dáhùn, bóyá ní tẹ́ bá fẹ́ béèrè ẹ máa béèrè lọ́wọ́ òun, a lè dáhùn fún un, ó tójú bọ́. Ọkùnrin tí a bí ní afọ́jú náà ní ìgboyà púpọ̀ nínú ẹ̀rí rẹ̀ nípa bí Jésù ṣe wò ó sàn. Kò ṣeé ṣe kó má ní ìgboyà. Èèyàn tó ti wà nínú òkùnkùn títí ó fi bàlágà, kò ṣeé ṣe kó má ní ìgboyà. Èèyàn tó ti ń la ìṣòro kọjá fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, fún bí 30 ọdún, kó wá ní ọ̀nà àbáyọ lọ́jọ́ kan, kò sẹ́ni tó máa béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní dáhùn. Láì ro ẹni tó rú ẹni tó jẹ́, yóò dáhùn pẹ̀lú ayọ̀. Nítorí náà nígbà tó ń bi í léèrè, ìgboyà ló fi ń dá wọn lóhùn. Nígbà tí àwọn Farisí ń béèrè lọ́wọ́ rẹ̀ nípa bí ó ṣe ríran, kò pẹ́ ọ̀rọ̀ sọ rárá, ṣùgbọ́n ó wí fún wọn gbangba pé ó fi amọ̀ lẹ̀ mí lé ojú, mo sì wẹ̀, mo sì ríran. Bákan náà ní ẹsẹ̀ 17, wọ́n tún bi í léèrè nípa èrò rẹ̀ Ní ti Kristi, ó sì dá wọn lóhùn pé wòlíì ní í ṣe. Èyí kò dàbí ti àwọn òbí rẹ̀ tí wọ́n jẹ́wọ́ pé nítòótọ́ ọkùnrin náà tí ó fọ́jú nígbà kan rí, ó jẹ́ ọmọ wọn àti pé àwọn bí i ní afọ́jú. Ṣùgbọ́n wọ́n wí pé àwọn kò mọ ẹni tí ó là á lójú. Àwọn òbí rẹ̀ ń bẹ̀rù kí wọ́n má bàa yọ wọ́n kúrò nínú sínágọ́gù. Ìbẹ̀rù ó jẹ́ ohun tí kò dára fún onígbàgbọ́. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan tilẹ̀ wípé ẹni tó bá ń bẹ̀rù á ti máa kú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kí ó tó di ọjọ́ ikú rẹ̀.
Tó di pé kú pàápàá ó dé.
Bẹ́ẹ̀ ni. Nítorí náà ohun tó ń pè ní ìbẹ̀rù kò dára. Ẹni tó bá sì ń bẹ̀rù kò lè ṣàṣeyọrí. Ẹni tó bá ń bẹ̀rù kò lè tẹ̀síwájú. Ẹni tó bá ń bẹ̀rù àti ìrìn àjò àṣeyọrí á nira fún un. Torí yóò máa bẹ̀rù àtakò, yóò máa bẹ̀rù àwọn ọ̀tá, kò ní jẹ́ ó lè kúrò lójú kan. Ìdí nìyí tí arákùnrin yìí fi fi ìgboyà sọ̀rọ̀. Kò ṣeé ṣe kéèyàn má ní ayọ̀ nírú ipò náà tó ṣẹ̀ṣẹ̀ ti kúrò nínú rẹ̀. Ẹni tí ò rí nǹkan kan, kò rí nǹkan kan rí láti ìgbà ìtàn ti bí. Ó wá dẹni tó ríran, ó rí oríṣiríṣi kọ́lọ̀, oríṣiríṣi àwọ̀, oríṣiríṣi bí nǹkan ti rí. Ó ti ń gbúròó ẹran kéwúrẹ́ dún tẹ́lẹ̀. Lọ́jọ́ yìí ó wá rí bí ewúrẹ́ yẹn gan ṣe rí, kò tiẹ̀ mọ̀ bó ti ń rí tẹ́lẹ̀. Ó gbúròó bí màlúù ti ń dún pé màlúù ló ń dún yẹn o, ṣùgbọ́n kò mọ bó ṣe rí. Ó rí fún ìgbà àkọ́kọ́, inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún. Bí wọ́n ṣe ń bi í léèrè bẹ́ẹ̀ ló ń dá wọn lóhùn pẹ̀lú ìgboyà. Ǹjẹ́ ta ló bí ọ, ta ló là ọ́ lójú? Ó dárúkọ rẹ̀ ni pé ẹni òun ṣáà bá pàdé, ó fi amọ̀ lẹ̀ mí lójú, ó sì ní lọ wẹ̀, mo wẹ̀, mo sì ríran. Àwọn òbí rẹ̀ ń pẹ́ ọ̀rọ̀ sọ, ṣùgbọ́n arákùnrin yìí kò pẹ́ ọ̀rọ̀ sọ. Ẹ̀rí ìgboyà rẹ̀ dájú, ó dá lójú pé lóòótọ́ òun ti fọ́jú rí, ṣùgbọ́n nísìnyí òun ríran, òun sì mọ ẹni tó là òun lójú. Arákùnrin yẹn wòlíì ní í ṣe. Ó pàṣẹ ni, ó fi itọ́ sí amọ̀, ó fi lẹ̀ òun ní ojú, ó sì ní kóun lọ sí odò Sílóámù kóun wẹ̀. Òun sì lọ, òun sì wẹ̀, òun sì ríran. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí ẹ̀ wo lẹ tún fẹ́?
Àbí ẹ̀rí ìgboyà.
Ẹ̀rí ìgboyà.
Ìgboyà la fi sọ ẹ̀rí tó jẹ́ ẹ̀rí ìdánilójú.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ fún àwọn ẹ̀rí àtọwọ́dá.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀rí àtọwọ́dá mi wà tán máa máa tì sáwọn èèyàn lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní ọya mọ̀mọ́ bó ló ṣe ṣẹlẹ̀. Àwọn náà máa sọ oríṣiríṣi àtàmọ́ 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 àtàmọ́, ṣùgbọ́n ẹ̀rí tọkùnrin yìí,
ọ̀rọ̀ wọn tiẹ̀ lè jọra.
Àwọn alátàmọ́ àtàmọ́ yẹn àbí?
Bẹ́ẹ̀ni, kò lè jọra wọn.
Kò lè jọra.
Bí ìgbà tí wọ́n fẹ́ mú Jésù tán mú lọ síwájú Pílátù tán lọ ń wá ẹ̀sùn sí lẹ́sẹ̀ ní, ọ̀rọ̀ wọn ò bára mu.
Kò bára mu.
Ẹ̀rí wọn ò bára mu. Ṣùgbọ́n tọkùnrin yìí, bí wọ́n ṣe ń bi léèrè láìmọye ìgbà tó, ẹ̀rí rẹ̀ bákan náà.
Bákan náà ni. Ó ní ó fi amọ̀,
ó tẹnumọ́.
Ó mọ ohun tó fi ṣèyanu.
Bẹ́ẹ̀ni.
Ó mọ ẹni tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó mọ ọ̀nà tó gbégbá. Ó ní lọ wẹ̀. Mo wẹ̀. Ẹ̀rí pẹ̀lú ìgboyà. Kò bẹ̀rù àwọn ẹnikẹ́ni. Kò bẹ̀rù Farisí. Kò bẹ̀rù àwọn.
Arákùnrin, ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ máa ń bẹ̀rù àti jẹ́rìí sí agbára Ọlọ́run. Mi ò mọ̀dí. Wọ́n bẹ̀rù, bóyá wọ́n sílẹ̀ ń bẹ̀rù àwọn ẹbí, wọ́n ń bẹ̀rù àwọn ará, wọ́n ń bẹ̀rù àwọn ojúlùmọ̀, wọ́n ń bẹ̀rù ibi iṣẹ́. Wọ́n lè jẹ́rìí sí agbára Ọlọ́run tọ́lọ́run ṣe fún wọn. Má ṣe ya abara mọ́ọ̀rẹ́ jẹ. Ọkùnrin yìí inú rẹ̀ dùn kọjá àlà. Ó pariwo rẹ̀, ó kéde rẹ̀. Àwọn èèyàn tiẹ̀ tún jiyàn lórí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n wá bá wọn wá bí léèrè, ṣé ìwọ ni? Ìyá mọ̀ pé ẹ̀gbẹ́ nìkan máa ń jókòó níwájú ilé ńbẹ̀ yẹn tó ń ṣagbe. Àó lòun náà ni. Kò yẹ kó ríran, kò sójú lójú ẹ tẹ́lẹ̀, bó ló ti ṣe? Ó dẹ̀ tún ṣàlàyé. Òun pàdé ọkùnrin kan ni, ọkùnrin kan ló kàn bá òun bí tóun jókòó jẹ́jẹ́ òun sí. Ó ṣe amọ̀, ó fi lẹ̀ òun lójú. Ó lóhùn rẹ̀ lásán lòun tiẹ̀ gbọ́. Ó ní kóun lọ wẹ̀ lódò Sílóámù, ẹnìkan sì ló mú un débi odò òun lóòótọ́ o. Ń bóun sì bọ́ sínú odò tóun wẹ̀ báyìí, ìgbà tóun máa jáde, òun ríran kedere ni. Gbogbo ohun tóun ò rí láti gba èwe, òun rí kedere. Ta wá ni ẹni tó là ọ́ lójú yẹn? Ó ní wòlíì ni.
Wòlíì ni.
Wòlíì ni. Kí yóò bá ṣe wòlíì, ta ni ìbá tún ṣe?
Ta ni ìbá tún ṣe?
Tí yóò bá ṣe ọmọ Ọlọ́run, ta ni ìbá tún ṣe? Tí yóò bá ṣe ẹni tá a rán sí, ta ni ìbá tún jíṣẹ́ náà? Ọlọ́run mọ̀ rán èèyàn sí ìwọ náà. Ìgbàgbọ́ rẹ ló mọ̀ ṣe pàtàkì. Tó o bá dúró níbi tọ́lọ́run ti fẹ́ ṣe ọ́ lóore, oore rẹ ń bọ̀ wá bá ọ. Ṣùgbọ́n tó o bá ti rìnrìn àrè lọ, tóore rẹ dé tí ò bá ọ níbi tó yẹ kó ti bá ọ, ò mọ̀ ní pàdánù.
Ó mà léwu.
Kò níye àwọn tí Ọlọ́run ti rán áńgẹ́lì oore sí, tó jẹ́ pé ọjọ́ tọ́lọ́run máa fẹ́ ṣe oore, tó máa fẹ́ fi re wọn lé wọn lọ́rọ́, wọ́n ti rìn lọ. Ọjọ́ tí wọ́n ó fi re rẹ̀ wá wálé, ó ti rìnrìn ẹ, ó ti tojọ́ lọ. Ó lọ tojọ́ lẹ́jọ́ fẹ́lòmíràn.
Ọ̀pọ̀ ti sùn.
Wọn ọjọ́ tán múre rẹ̀ wá wá, tán fi re wá wálé, kò sí nílé. Wọ́n ti fi re fẹ́lòmíràn kó tó dé. O mà ní pàdánù ire rẹ̀.
Àmín.
Arákùnrin yìí ó ti wà lójú kan fún ọdún pípẹ́. Ọ̀rọ̀ ọjọ́ kan, ọ̀rọ̀ ọdún ni.
Ọdún ni o.
Torí ó ti bàlágà. Káwọn òbí rẹ̀ tó lè sọ wípé Àgbàlagbà ni, kì í ṣe ọmọdé. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ kó lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ fún ara rẹ̀. Kó béèrè kó sọ ẹni tó là lójú, ó sì kúkú sọ pẹ̀lú ìgboyà. Ó tẹnumọ́ láìmúye ìgbà, kò sì fi ọ̀rọ̀ kan pé méjì. Ìwọ náà, bọ́rọ̀ rẹ bá dá ọ lójú, bí ọ̀rọ̀ ìgbàgbọ́ rẹ bá dá ọ lójú, bí ọ̀rọ̀ ẹ̀rí rẹ bá dá ọ lójú, ó yẹ kó o lè sọ ní gbangba. Ó sì ní láti tẹnumọ́.
Ẹ̀rí ìgbàlà ọkàn, ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ ní gbangba.
Wọn lè sọ torí ìbẹ̀rù.
Torí ìbẹ̀rù. Àwọn ọ̀rẹ́ mi wa ṣe máa gbọ́, àwọn tá a ti jọ ń mutí kiri, àwọn tá a ti jọ ń ṣe àrísítòká, ọ̀pọ̀ ló fẹ̀rí jẹ́ kò lè fi ìgboyà jẹ́rìí ìgbàlà rẹ̀. Jẹ́rìí ìgbàlà rẹ̀, fi ìgboyà. Bíbélì sọ pé olódodo yóò ní àyà bíi kìnìún.
Bẹ́ẹ̀ni.
Bó bá jẹ́ pé òdodo ni ẹ̀rí rẹ, jẹ́rìí, ó sì tún gbà mí sí i. Nígbà tá à ń jẹ́rìí, à ń dúpẹ́ ni. Nígbà tá à ń fi ẹ̀rí ìyanu Ọlọ́run hàn, a ó tún ṣílẹ̀kùn fún àwọn ìyanu mìíràn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí náà, fi ìgboyà jẹ́rìí. Bóyá ìtì jẹ́rìí tó gbà lọ́jọ́ sí, bóyá ni ò tí ì jẹ́ kí ìyanu mi ò tún tí ì wọlé, bóyá ìtì jẹ́rìí ohun tó gbà lánàá, ó ní ò jẹ́ kí tòní ó tí ì ṣe.
Bẹ́ẹ̀ni.
Fi ìgboyà jẹ́rìí. Má gba ẹ̀rù láàyè.
Má ṣe bẹ̀rù.
Ẹ̀rù a máa tilẹ̀kùn mọ́ ìyanu mìíràn.
A máa tilẹ̀kùn mọ́ oore.
Ẹ̀rù a máa tilẹ̀kùn mọ́ oore mìíràn. Kì í jẹ́ kéèyàn ó rí gbà. Nítorí náà, ará nínú Olúwa, fi ìgboyà jẹ́rìí ìgbàlà rẹ, fi ìgboyà jẹ́rìí ìyanu tó ti rí gbà. Ó dájú wípé ó sì tún rí òmíràn gbà, nítorí ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa nìyí.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa Ọlọ́run ìyanu, ràn wá lọ́wọ́ ká lè máa ní ìrírí rẹ tí ó dájú nínú ayé yìí lójoojúmọ́, ká sì lè máa jẹ́rìí agbára rẹ nígbà gbogbo láì bẹ̀rù.
Àmín.
Ṣe èyí fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.